Jókòó. Ẹ jẹ́ ká jókòó sáyé wa o. Ẹ jẹ́ ká jókòó sáyé wa o. Ẹ ṣe kábíyèsí f'Aláàfin. Ẹ ṣe kábíyèsí f'Aláàfin lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣe kábíyèsí f'Aláàfin lẹ́ẹ̀kan sí o. Ìlú yọ̀ǹda kábíyèsí ikú bàbá yèyé.
Àní ẹ̀fọ́ sẹ́gà, àní ẹ̀fọ́ ojú ọ̀nà yìí lẹ̀.
Aláàfin gbogbo ilẹ̀ Ọ̀yọ́, olórí ọba ilẹ̀ Yorùbá.
Wọ́n á ti wá nìkan dúró sí dáadáa tí wọ́n wú àkọsí sí ẹ̀sìn.
Pẹ̀lú yọ̀ǹda bàbá yèyé, mo kí ẹ̀yin Mùsùlùmí ti ilẹ̀ Ọ̀yọ́ káàbọ̀ sí ààfin ikú bàbá yèyé. Mo kí àwọn tó jẹ́ sàràkí sàràkí, tó jẹ́ onímọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀sìn Islam. Mo kí ẹ̀yin ìyá wa náà tí ẹ wà níkàlẹ̀, ẹ kú oríire yíyan ìmáàmù tuntun fún ilẹ̀ Ọ̀yọ́. Kí n tó gbé ilé tàbí sọ̀rọ̀ fún Ọ̀túnmọ̀lé láti máa ṣe ètò lọ. Kábíyèsí wọ́n ní kí n ṣe ní pẹ̀lẹ́ o. Wọ́n ní àwọn kí gbogbo wa kú oríire. Wọ́n ní bí Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Wọ́n ní gbogbo wa lásìkò tá a yan ìmáàmù tuntun, oore ńlá láwọn wọlé tọ̀ wọ́n wá. Wọ́n ní bó tẹ̀ wulẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gbọ́dọ̀ ti gbé àwọn èèyàn. Àwọn sì mọ̀ pé ìgbà táwọn èèyàn táwọn yàn gbogbo ìpínlẹ̀ ló fara mọ́. Lẹ́ẹ̀kan sí, kábíyèsí fún bàbá yèyé, ẹ kú oríire náà. Gbogbo tẹ́ ṣe tẹ́ fọwọ́ sí òní bàjẹ́ o. Àmọ́ oore bẹ́ẹ̀ ni o. Ọ̀túnmọ̀lé.
Kábíyèsí Aláàfin àgbà gbogbo ọba.
Àfikún, nígbà tí ètò yìí ń lọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti pè káàkiri káàkiri. Ẹ rí pé Ọlọ́run bá wa ṣe. Àlú kan yan pòfẹ́sọ̀, Ọ̀yọ́ yan lọ́yà, àlú mi náà yan mú lọ́yà jáde gẹ́gẹ́ bí wọn.
Dọ́kítọ̀.
Àti ṣe bí Ọ̀yọ́ láàárín.
Ọ̀yọ́ ìṣe ìbá fẹ́ nìkan ọ̀dọ́.
Kò sí tí ń bọ̀ tílẹ̀ ọgbà. Àwọn ọ̀jọ̀gbọ́n ọlọ́gbọ́n onímọ̀ àwọn ti wà nínú ẹ̀sìn Mùsùlùmí. Ó ti yàtọ̀ sí tàtijọ́. Ó ti yàtọ̀ sí bí à ń gbé à ń pariwo nákàlẹ́ kiri ilẹ̀. Ọgbọ́n àtòye láfi tu ètò Islam láfi dé ilẹ̀ lérí. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa, ẹ káàbọ̀, Ọ̀túnmọ̀lé.
Àkànní ó ṣe yìí náà, ó tún ṣe míì sí i.
Àṣẹ. Kábíyèsí ló wà yìí, Ọlọ́run á ní pẹ́ o, ẹ ṣe pẹ́, ẹ ṣe jìnnà, ẹ jẹjà, ọjà mi jẹ ní wàlá hàlà wàlá quwwata.
Ilẹ̀ abilẹ̀ alẹ́ ṣe.
Ẹ dákun, ẹ ṣe kábíyèsí f'Aláàfin. Ẹ jẹ́ á ṣe kábíyèsí f'Aláàfin. Ẹ jẹ́ á ṣe kábíyèsí f'Aláàfin sẹ́yìn. Ẹ jẹ́ á ṣe kábíyèsí f'Aláàfin. Ẹ ṣe kábíyèsí f'Aláàfin. Ẹ sì wà lórí ìjókòó. Mo kí Ọlọ́run ọba, ọba ọ̀gá àgbà, Ọlọ́run làkọ́kọ́. Gbogbo ọpẹ́ ni mo fi kí Ọlọ́run. Kọ́lọ́run dákun kó gba ọpẹ́ wa. Ọlọ́run dákun kó gba ìyìn wa. A ní gba kábíyèsí lásìkò rárá, nítorí wọ́n kàn fún wa ní opportunity eléyìí. Ọjọ́ tọ̀bá ní gangan, kábíyèsí ó ṣe fún wa lọ́jọ́ yìí. So wọ́n yọ̀ǹda àsìkò díẹ̀ fún wa, a ní gba wọn lásìkò púpọ̀. Ẹ dákun, ẹnìkan nínú ilé ìmáàmù kó wá fún wa ládùúgbà bẹ̀rẹ̀ ní kíákíá, ní ṣókí sí ni, kì í ṣe wáàsí o, àdúrà bẹ̀rẹ̀.
صلوا على النبي الكريم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Tọ́lọ́run bá fún alọ́dún òní rí, kí la fẹ́ ṣe? Ìkẹ́ Ọlọ́run lọ́lọ́kọlọ́ bá Ànábì wa Muhammad. Ìkẹ́ ìkọlọ́ bá gbogbo àwọn aráalé rẹ̀. Bákan náà kí bàbá wa Aláàfin, gbogbo àwọn tí wọ́n sin alẹ́, ọlọ́ba ní foríjì wọn. Ọbẹ̀ láti ní bàbá wa ń sọ́ọ̀bù, bàbá wa ní olóògùn fipò, ọlọ́ba ní yáà fi gbogbo wọn. Bisimilayi kùlù wà lọ́wọ́. Èyí tí bàbá wa Aláàfin ṣe ní ọ̀sán yìí, Ọlọ́run má jẹ́ ó dé àṣemọ́. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Ọlọ́run jẹ́ wọ́n ṣe ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa ìmáàmù náà, Ọlọ́run bá ní dó tì wọ́n, ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Aláàfin àti gbogbo tó kọ̀dọ̀ kí ká wọn, gbogbo tí ń jẹ́ ìran mùsíbà, Ọlọ́run má jẹ́ orí nàrí àwọn ọlá fàtíyà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Adúpẹ́ lọ́wọ́ bàbá tó fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ láì ní dá kábíyèsí jókòó. Ọlọ́run dákun kó jẹ́ kí ẹ̀mí bàbá wọn kù. Ìpele mẹ́ta náà ní ìgbà tá a fẹ́ ṣe: àdúrà bẹ̀rẹ̀, ọpẹ́ àti àdúrà fún bàbá wa kábíyèsí àti bàbá wa ìmáàmù tuntun. Lẹ́yìn ìgbà yẹn, kí bàbá wa Aláàfin, bàbá wa blessing láwà ní wọn ká sì gbé fún wọn. Àti ṣàdúrà bẹ̀rẹ̀. Aláàjì Aláwo, ẹ wá bá wa ṣe àdúrà ọpẹ́ ní ṣókí.
Kábíyèsí o. Sọ́lú alánàbí kiri.
Sallallahu alaihi wasallam.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A sì fi ẹ̀mí ìmoore hàn sí bàbá wa kábíyèsí. Ọpẹ́ tí a ti ń wí, ṣùgbọ́n a rí pé bàbá Ọlọ́run àyè láti gbà wọ́n ti débẹ̀, lílọ bíbọ̀ ọgbà, ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ gbọ́ ariwo aráàlú, ẹ sì ṣe tí aráàlú fẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. Lórúkọ bàbá wa ìmáàmù àgbà tuntun fún gbogbo ilẹ̀ Ọ̀yọ́, èyí tí bàbá wa Aláàfin tó ṣe fún wa yìí tó lágbára yìí tó pọ̀ mọ́ gbogbo òlu, ká sọ pé ẹ fi lọ́ọ̀yà barrister ẹ fi ṣe ìmáàmù, kò wáyé rí. Torí pé ẹnjìníà ò jọba rí lọ́yọ̀ọ́, ẹ̀yin ní ẹnjìníà àkọ́kọ́ tọkọ jọba. Ẹ̀yin ní ẹnjìníà àkọ́kọ́ jọba. Bàbá wa ìmáàmù àwọn ní lọ́ọ̀yà àkọ́kọ́ tó kọ́kọ́ jọba, barrister àkọ́kọ́ tó kọ́kọ́ jọba. Ó fi hàn pé níjọ́ tí tọ́kọ́ jẹ ìmáàmù, ó fi hàn pé níjọ́ tá a ti ń wí bàbá wa Aláàfin, wọn ní bàbá Aláàfin sọ pé wọ́n fẹ́ ìfẹ́ kí ẹni tí ó bù yín ni tí ó sì bú èmi náà. Tí a mọ̀ pé bí ipò tí wọ́n wà yìí, àwọn èèyàn fún wọn lọ́rùn gan, èmi ní, èmi ní, èmi ní, ṣùgbọ́n Ọlọ́run ti ń darí ẹja nínú ibú odò, ó sì darí wọn. Òbí tọ́lọ̀ darí bàbá wa, ó fi hàn pé Ọlọ́run bẹ nínú ayé yín. Àlùbáríkọ̀ dáadáa ilẹ̀ èyí tẹ́ ẹ ṣe fún wa nílùú yìí, Ọlọ́run yóò bá san ilé san. Yóò wọlá pé ẹ̀san lẹ́yìn jẹ́ fún àwọn bàbá àgbà tẹ̀ tara wọn jáde, yóò bá wa sẹ́yìn náà lẹ́san. Yóò fi ọmọ rẹ, ọmọ alálùbáríkà tó ń tó jókòó lórí àgbèrè, yóò fi sẹ̀sán fẹ́ yìí náà. Ọ̀là láìláìláìlá akí màmá wa yaba akíyí o, èyí náà ṣe wọn bí bàbá Aláàfin bá fẹ́ ṣe tí ẹ̀ bá jí ó rọrùn, ó rọ̀ yín lọ́rùn láti ẹ̀hẹ́, ṣùgbọ́n ẹ ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀, Ọlọ́wọ́ máa ran ẹ̀yin náà lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ pé Ànábì wa Muhammad, Ànábì ní ma àṣìdá ilaykum ma'rufan, ó ní fàkàfìhù, ó ní fàyín lam tajidu ma tukafihu, ó ní fàdíwúlàwù àtàtà lámù ànàkún kájíkáfà tùmù, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní bá ṣe tó dùn mọ́ yín dọ́kàdọ́kà, Ànábì ní ẹ̀yin náà wá tó tóbi kẹ́yìn náà ó ṣe fún padà.
Ànábì ní tẹ̀ bá wá lágbára àti rí nǹkan ṣe fún, ó ní fàdíkú làwọn, ó ní ẹ wá pọ̀ ládùúgbà àtàtà làwọn kẹ́ni tó sọ̀rọ̀ fún yóò fi mọ̀ pé ntẹ́ ẹ ní lẹ̀ fún ẹ wá já sọ fún bàbá wa láàfin pé jazakumullahu khairan. Ẹ wí lẹ́ẹ̀kan sí jazakumullahu khairan, jazakumullahu khairan. Làkàtìjà kò ní ìlà fún bàbá wa láàfin.
Àkànní Aláàfin àgbà gbogbo ọba.
Adúpẹ́ lọ́wọ́ bàbá wa tó bá wa ṣe àdúrà ọpẹ́. Gbogbo àdúrà tẹ́ fi dúpẹ́ fọlọ́run fún bàbá kábíyèsí, Ọlọ́run dákun kó jẹ́ kó mọ́ wọn. Kí bàbá ó ṣe pẹ́sẹ́, ká ṣe jìnnà, ká ṣẹ́gun ọ̀tá, ká lékè àmínú ẹni, ká jẹjà kọjá ọmọ jẹun. Àti lọ́ba lọ́yọ̀ọ́ bàbá àlùkò àlùtọ́ àjẹpẹ́ títí ayérayé wàlá haúlá wàlá quwwata. Ẹ dákun kí n tó bọ́ sí tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin aráalé ìmáàmù àbí ọmọ alé ìmáàmù, ẹ farabalẹ̀ Aláàfin kankan náà. Nígbà tí mò ń pè é tí wàá ṣe program, ìgbà yẹn lẹ́sẹ̀ ń sọ fún mi pé ẹ ti ṣètò àwọn tí ó ṣe program lẹ̀, ẹ sì sọ fún mi. For your information, Ọ̀tún Màlẹ́ is the representative of Aláàfin on Islamic matters. Anything Islamically lọ́jọ́ yìí, Ọ̀tún Màlẹ́ lẹ́rìí kẹ́ tó rárá. Tẹ́ ẹ bá ṣètò kalẹ̀, ó yẹ kẹ́ ẹ sọ fún mi ni ètò tá a ṣe ní list ní àjọ consider rẹ̀ tí ó yẹ bẹ́ẹ̀ ṣáfi lè kún ṣe ká yọ kúrò. Ó ṣe pé pàtí bá ń ṣètò lọ ẹ wà máa fi pé ẹ ti sì kan lẹ̀, ǹjẹ́ ẹ sì jẹ́ kí n gbọ́ pé tẹ́ sílẹ̀. So bí ẹ sì rí nìyẹn. Kí a tó bọ́ sí ètò kan, gbogbo ẹ̀yin tẹ̀ mẹ́bí pátá àfáàní ọmọ jẹ sàrà ni ẹni tó bá mọ jẹ sàrà tó mọ sàrà jẹ, ó yẹ kó lè ṣe sàrà. Èmi mọ owó ọpẹ́ wa o, owó ọpẹ́ àdúrà bàbá wa láàfin àti bàbá wa ìmáàmù. Gbogbo ẹni tó bá fẹ́ bá bàbá wa láàfin dúpẹ́, tó fẹ́ bá bàbá wa ìmáàmù dúpẹ́, gbogbo ọpẹ́ wa. Ọ̀yá ọ̀yá.
Àkànní Aláàfin àgbà gbogbo ọba déédéé Kútọ́nù. Ìwọ náà kọ́ Elédùmarè ọba ní.
Ọyẹ mú ọpẹ́, mú ọpẹ́ wá.
Ọmọ ilé ìlè máa kó ẹ̀dìdì amúwọ̀ ọpẹ́ wá.
Alájí aláwo, ẹ wá parí iṣẹ́ yín gbà ẹ̀yin lẹ́sà bẹ́ẹ̀ gba sàrà rẹ̀. Àwọn ọmọ sàrà gba alákọ̀wé làwà ẹ̀gbà bẹ́ẹ̀ sí.
Ẹ pé owó ọ̀lẹ́ bá mú bá mú ẹwí bẹ́ẹ̀ ẹwí bẹ́ẹ̀ yóò wọ̀ ọ̀lẹ́ bá mú bá mú. Ẹwí bẹ́ẹ̀ yóò wọ̀ ọ̀lẹ́ bá mú bá mú. Ẹni tí ń bínú Aláàfin yóò wọ̀ ọ̀lẹ́ bá mú. Yóò wọlé pátápátá.
Yóò wọlé pátápátá.
Yóò wọlé pátápátá.
Yóò wọlé pátápátá.
Ẹni tí ń bínú Aláàfin.
Yóò wọlé pátápátá.
Sáwọn èèyàn ti mú owó wá ní.
Adúpẹ́ ṣe o. Alájí Muyideen owó tútù ọyẹ mọ̀ bọ̀ láàrin ìṣẹ́jú péréte àdúrà. Àdúrà fún bàbá wa láàfin àti fún bàbá wa ìmáàmù àti fẹ́ mọ̀ kọjọ́ táìmù tí bàbá wa láàfin fún wa. Ẹ bá ní ṣàdúrà fún wọn, bàbá wa láàfin, bàbá wa ìmáàmù, kọ́lọ́ jẹ́ mi àwọn ilé ìwé, kọ́lọ́ mọ́jà wọn dàrú,
Wọ́n ṣe máa fa trọ́bù lẹ́yìn.
kọ́lọ́ mọ́jọ́ láàrin wọn, ìlú Ọ̀yọ́ kó má dàrú, àárín ẹnì kọ̀ọ̀kan wa náà kó má dàrú, àwọn tá à ń sọ̀rọ̀ iná kọ́lọ́ jẹ́ mi wọ́n mú ní kíákíá. Lẹ́yìn ẹ̀ ká ṣe tọ̀bánì, èmi bàbá òsìmọ̀lé àti pàkó yìí ká ṣe tọ̀bánì kí bàbá wọn lọ jókòó.
Ẹ dákun, ẹ dá sí kábíyèsí fàlàfin o. Ẹ dákun, ẹ dá sí kábíyèsí fàlàfin o. Ẹ dákun lẹ́lẹ́kẹta, kọ́nà wọlé àgbà náà Muhammad. Àwọn bàbá tí wọ́n kọ́ wa náà nílẹ̀ anábìládùn àtàbà sí lẹ́yìn fún yẹn, ó ju ìta sí ìṣojú rẹ̀ lọ. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí abáyé máàmù ti ṣe fún bàbá Aláàfin àkọlọ́hún wọlá ikú òní òpé méjì tí ó sì ní pé mẹ́ta láéláé. Bàbá wa láàfin, ọlọ́mọdé tó ló máa ń lọ́wọ́. Ààrẹ ní sàmíyàn dáadáa. Ààrẹ ní sí àmíyàn dáadáa. Ààrẹ ní sàmíyàn dáadáa. Nípa ń kọ ẹ̀dá pẹ̀lú àmì sí.
Láhàúlà lẹ́ẹ̀kan náà fún bàbá wa.
La hawla wala quwwata illa billah.
Ọlọ́dẹ bàbá wa láàfin ọgbọ́n. Àsọ̀tà bàbá wa tọ́lọ́run yàn. Àwọn èèyàn máa pọ̀ tí a máa ṣe nǹkan gan o. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti ní tèmi fẹ́ ní àwọn ẹ̀dá lè sáré kí sọ́tún ká sáré kí sósì ibi tọ́lọ́run fẹ́ gẹ́gẹ́ níbẹ̀ ni ó wà já sí. Bàbá ẹ̀ máa mú tẹ́wọ́ ni bàbá ẹ̀ máa mú ẹ̀san fún àwọn tí wọ́n bí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run sì fi bàbá wa láàfin sí ẹ̀san fún àwọn tí wọ́n bí wọn. Ẹ̀sìn kábíyèsí. Bàbá wa Barrister Bilal Hussein Akínọlá Akíngbẹ̀rú, ẹ̀dá pé bá ń sọ pé àdámọ́ lọ́wọ́ yàtọ̀.
Adamu yata.
Ní ẹnu mi àti gbogbo ọmọ ilé lápapọ̀, gbogbo tí ń dàpadà sí ibú pátá àwa ọ̀dàmà Ọlọ́run ní jọ́ dọ́dọ̀ yìí.
Àmín.
Ọláyè sàmíyàn náà.
Àmín.
Akí bàbá wa àgbà nínú ilé, bàbá wa ká máa rí ṣe iṣẹ́ yìí lọ́yọ̀ yìí o. Àdúró tí bàbá wa láàfin ti wà lẹ́yìn bàbá yìí tí yín ló kú o. Alága ọ̀dọ́ bí tí bàbá ká máa rí ṣe bá ti ń ṣáájú tí yín náà máa ń tẹ̀lé. Bàbá ìmọ̀mù wa ní kí n tún ṣàdúrà fún ìyá wa olórí. Àwọn ilé ìbò ni wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní every successive man
There must be a woman.
Ẹ̀dá pé bá gbọ́dọ̀ tóbi o. Ó lè wù bàbá Aláàfin kọjá pé báwọn ṣe fẹ́ sínú táwọn èèyàn wá sọ pé báyìí ni ẹ ṣe. Bọ́ bá dalẹ̀ ìyá àti ìyá wa ní wà ní ìyá nínú kí ni ẹ̀mí ìbẹ̀ ní fẹ́ bẹ́ẹ̀ o. Bí èèyàn ṣe lè wù kó sì lè tó bẹ́ẹ̀ ọgbà kan bẹ́ẹ̀. Ọlọ́run tó bá jẹ́ kẹ́ ẹ gáìdì wa. Àwa èmi ni bàbá Aláàfin tọ́lọ̀ ní kẹ́ ẹ gáìdì wa into the right way láti mú ẹni tọ́tọ́ sípò tọ́tọ́. Mímí bàbá Barrister, Ọlọ́run ní lójú tì yín o. Àwọn èèyàn láyè sàdúrà tó lù sí. Ìyàwó Ọlọ́run ní lójú tì yín o. Bàbá wa ò tún mọ̀lé, Ọlọ́run bá dúró tì yín. Bàbá wa ò sì mọ̀lé, Ọlọ́run bá dúró tì yín. Bàbá wa pàkó yìí, Ọlọ́run bá dúró tì yín. Gbogbo àwọn olóyè pátá, Ọlọ́run bá dúró tì yín. Gbogbo àwọn tí wọ́n wá múràn lọ́wọ́ wá lọ́tún àti lọ́sì tí kìíní ìfi ṣe. Bàbá wa àgbà kí ẹ má bínú o, Ọlọ́run dákun jẹ́ mi yóò gùn. Ìyá wa Awal, àdúpẹ́ fún yóò. Ìyá wa Adéwọlé, àdúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wá, Ọlọ́run má padà lẹ́yìn yín o.
Àmín.
Wàlà haúlá.
Illa billah.
Wàlà haúlá.
Wala quwwata illa billah.
Wàlà haúlá.
Wala quwwata.
Àlà. Àmín. Àmín. Aláàjì wa àbùsẹ̀mí ni mo wá wọn lọ́wọ́ ìkí fi àpò gbogbo tí àwa ń fẹ́ pátá Ọlọ́run mọ̀, àwa ò mọ̀, ọlọ́ba ẹ̀ sọ́ dídùn mọ́. Wọ́n bọ̀ gbogbo tí bàbá wa ń fẹ́ pátá ọlọ́ba ara tí àbá wa ń fẹ́ ni pé báwo lọ yóò sì lọ wájú. Bàbá ìmáàmù tẹ wáyé yìí àsámú tùbí rọ́bìlì káàbà tá a bá ń sọ̀rọ̀ bàbá ò ní mo fẹ́ kí inú ilé wákàwá unite ẹni ẹlẹ́kejì ní pé a fẹ́ kájọ gbé ògo Ọ̀yọ́ ga ìtí wọn máa wí nìyẹn kó sì tó di lẹ́fù yìí. Bàbá ìmáàmù, Ọlọ́run ní lójú tì yín o. Ẹ̀mí yóò wá gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Wàlà haúlá.
Wala quwwata illa billah.
Bàbá ọdún wọn náà, àdúrà tí mo ṣe fún bàbá wa láàfin, àwọn náà tún sanwó ẹ̀. Ọlọ́run o, gbogbo ẹni tó bá fẹ́ sàn, gbogbo ẹni tó bá fẹ́ sàn bàbá àdúrà bàbá wa láàfin, ẹ má lọ, ẹ má ju wájú ni, ẹ má jà sí ní ọ̀sẹ̀ kọ́kẹ́bọ́tẹ́, ẹ má jà sí ọ̀sẹ̀. Alága ẹgbẹ́ ọ̀dọ́ ìmáàmù àti ògbẹ̀rú, àwọn ní ìyá wa Adéwọlé ni wọ́n mú wa. Ẹ dákun ní kálukú wa ní ẹ̀jẹ̀ adébẹ̀. Ọlọ́wọ́n láyé bàbá wọ́n ṣe blẹ́ Alájọ Ramzat, wọ́n ti ọlọ́wọ́n láyé bàbá wọ́n ṣe blẹ́ẹ̀sì láwà níyì lónìí, tí wọ́n blẹ́ẹ̀sì àdìkínbà yìí lónìí. Ọlọ́kọ̀ wọn láyé pé tí òyì tó pàkàdébì ní mọ́kà, Ọlọ́run gbé borí. Bàbá wa ìmáàmù ọlọ́ta, ọlọ́dàkùn mẹ́jẹ lọ́ta. Bàbá wa láàfin ọlọ́ta, ọlọ́dàkùn mẹ́jẹ lọ́ta. Wàlà haúlà wàlà quwwata.
Illa billah.
Wàlà haúlà wàlà quwwata.
Illa billah.
Àti àbúrò àwọn akátó ọlọ́ba dúró tì yín o. Wàlà haúlà wàlà quwwata illa billahi aliyyil azim. Bàbá wa láàfin bá pírẹ́sì. Bàbá láàfin bá pírẹ́sì.
Àkànní Aláàfin àgbà gbogbo ọba. Ọmọ àwòrúkú sún ọmọ àwòrúkú tàbí. Róòmù.
Mo kí bàbá àgbà kí àwọn Ọ̀yọ́mèsì, Tí wọ́n á jókòó, ẹ ṣeun gan, ẹ mọ̀ mọ́ ṣe o, ẹ mọ̀ ṣe kò ní kọ́kọ́ sọ̀rọ̀ yìí. Mo kí bàbá ọ̀tún mọ́lẹ̀, bàbá òsì mọ́lẹ̀, bàbá pàpè, ẹ mo kí yín o, ẹ kú àdúró tí Aláàfin. Ẹ ṣeun gidi gan. Ẹ mo rántí gbogbo gbà ẹ máa bá mi gbọ́ láti jẹ màmú yìí náà, ìmáàmù láti jẹ báyìí o. Ẹ ṣeun gidi gan. Mo kí gbogbo àwọn ìdílé ìmáàmù wa náà, ẹ ṣé gan, ẹ kú àdúró ti ìmáàmù Barrister Hussaini Akínọlá. Ìdílé yín ò ní bàjẹ́ o.
Àmín.
Báyìí láàmú rí àní rí báyìí báyìí o.
Àmín.
Oyè tí wọ́n àmì ìmáàmù tẹ́ ti fẹ́ jẹ nídìílé yìí ìdíjà jẹ mọ́ àjẹsí.
Àmín.
Tó bá jẹ́ wọn gbogbo wọn dàgbà bẹ́ẹ̀ ní ọlọ́ọ̀lọ́run, wọ́n lo 100 years sílẹ̀.
Àtìlẹ́yìn náà kábíyèsí o.
Àti Aláàfin náà. Mo bá yín yọ̀ gidi. Mo wá kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ tá a wà níjókòó yìí náà, lọ́kùnrin lóbìnrin ní gbogbo yín pátá mo kí. Ẹ̀sìn Islam kò ní lọlẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà díẹ̀ láti ní ìmáàmù, ó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti ń pè lọ́tùn lósì. Ìjọ wo láti jẹ́ ìmáàmù, ẹ farabalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ní lágbára ògo Ọlọ́run, á yan ìmáàmù tuntun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú ọjọ́ ìní, Ọlọ́run wá sí ìmúṣẹ. Ṣebí Ọlọ́run ní ọba, Ọlọ́run ní ìmáàmù náà. Mo bá ìmáàmù Akínọlá, mo bá wọn yọ̀ ọ́. Èyí tí Ọlọ́run wá ti ṣe yìí kò ní bàjẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe mọ á ṣe tukọ̀ náà ní ọlá Ọlọ́run, Ọlọ́run mọ̀ bá yín ṣe o. Gbogbo àdúrà wa lórí yín náà bẹ́ẹ̀ ṣe mọ ṣe ṣe náà, Ọlọ́run bá mú àdúrà náà wọlé àṣẹ o. Ẹ mọ̀mọ́ ṣe ni o. Ọlọ́run wà ní fi yín ti ìlú Ọ̀yọ́ lójú.
Àmín.
Ọlọ́run ní fi ìlú Ọ̀yọ́ náà tì í lójú náà.
Àmín.
Àjọṣepọ̀ Aláàfin àti ìmáàmù, Ọlọ́run jẹ́ ó dán mọ́rán o.
Àmín.
Èèyàn bí èṣù kò ní yà wá o.
Àmín.
Èèyàn bí ọ̀tá tí ó mọ dúró ní òkùnkùn tí ó mọ tafà sínú mọ́lẹ̀, Ọlọ́run jẹ́ àárí o.
Àmín.
Ọba yín yọ̀, ẹ kú oríire náà. Àìmọye wọn ní ọ̀pọ̀ lápè díẹ̀ la fi fún. Ẹ̀yin náà mọyì àwọn tí ẹjọ́ du ipò náà. Ó tó di pé Ọlọ́run wá ṣe ní sábàbí pé ẹ̀yin náà ni.
Alhamdulillah.
Ọlọ́run ló ṣe o. Ẹnìkan bá sọ fún yín pé ẹ òun kún sáláàfin létí, irọ́ nípa o.
Kábíyèsí.
Ọlọ́run tó wá bá yín ti ṣe lẹ́nu, Ọlọ́run ní bàrà lẹ́yìn yín o. Ẹ mọ̀ wọ́n ṣe o. Inú mi dùn gidi gan ni. A máa wé tọ̀bá náà. Ó tiẹ̀ jẹ́ pé a máa sún ọjọ́ ìnáwó rẹ̀ síwájú. Ìdámọ̀ wílé ni. Tó dẹ̀ jẹ́ pé tẹ́mọ̀ fi ṣe adarí lágbára ògo Ọlọ́run, ẹ̀ ní ṣiṣẹ́ o.
Àmín.
Àmọ́ ṣe kò ní kọ́kọ́ sọ̀rọ̀ Ọlọ́run.
Àmín.
Wọ́n ní iwájú iwájú lọ́pàá ibi tí yóò mọ̀ rí sí. Àyúlọ àyúbọ̀ àwọn yẹnu ẹ mọ̀mọ́ ṣe ni. Ẹ máa wá sọ fún ọ̀tún ìmọ̀lẹ́ báyìí. Ọba wé tọ́pá náà fún wọn. Ẹ Ṣe o.
Àmín.
Àjọṣepọ̀ yín pẹ̀lú Aláàfin náà kò ní bàjẹ́ o.
Àmín.
Àjọṣepọ̀ yín pẹ̀lú Ọ̀tún Ìmọ̀lé kò ní bàjẹ́ o.
Àmín.
Àjọṣepọ̀ yín pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì, Òsìmọ́lé àti Pàkòyí kò ní bàjẹ́ o.
Àmín.
Gbogbo dáadáa tẹ́ ní fún ìlú Ọ̀yọ́ náà, Ọlọ́run ó kọ́ yín mọ̀ ṣe o.
Àmín.
Ọlọ́run bá yín ṣe o.
Àmín.
Ní wọ́n sọ fáwọn èèyàn pé tá bá ní kí Ọlọ́run fún wa ṣe, àwọn wàhálà díẹ̀ díẹ̀ sì tún lè wà bẹ́ẹ̀, ṣùgbọ́n kí Ọlọ́run bá wa ṣe. Tọ́lọ́run bá ti bá wa ṣe, èyí gan ló rọrùn jù pẹ̀lú ṣíṣe. Ẹ ṣe gan, mo dúpẹ́ gan.
Ní orúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba àánú, ọba alágbára, mo present, mo gbé àlùkò báyìí àti láwàní àti fìlà àbúrò yìí fún bàbá wa kábíyèsí, olórí ìlú, olórí gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n bá ní kábíyèsí kọ́lọ́ náà kó bá ní fi àlùbáríkà sí.
Àmín.
Àmín kún fàyà kún.
Àmín.
Àmín kún fàyà kún.
Àmín. Àmín. Àmín.
Àdúpẹ́. Ẹ dákun, láàrin ìṣẹ́jú 2. Bàbá ìmọ̀ ó ti di bàbá ìmọ̀ báyìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́yà Ìláyè Hùsẹ́nì ọ̀rẹ́ mi Akínọlá ọ̀gbẹ́ni bàbá ẹnìkan wá báyìí o. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó ti di kíni?
Bàbá ìmáàmù.
Láti mọ́mẹ́ntì yìí lọ.
Àbútí di mọ́mù.
Tó lẹ́yìn Ọlọ́run ọba, bàbá wa láàfin lọ́kàn o. Nǹkan mẹ́ta ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín gbangba ní sì ti tọrọ rẹ̀. Number one is absolute loyalty to ikú bàbá yìí.
Kábíyèsí.
Mo kẹ́kọ̀ọ́ yẹn lọ́dọ̀ bàbá wa láàfin àná. Olóṣèlú ńlá kan lọ́wọ́ bá wọn. Ẹni tí gbogbo ayé mọ̀ ní kò wá bẹ́ẹ̀ wọ́n sọ fún un. Ó wá ní kí ni kí òun ó ṣe fún Aláàfin. Aláàfin wa ní mo fẹ́ absolute loyalty sí ẹni báyìí báyìí. Mo wá yí rẹ̀ wò, yí rẹ̀ wò, yí rẹ̀ wò, mo wá rí pé ah, ibi tí ọba ti yẹ kéèyàn tọrọ owó, kò ní èèyàn tọrọ owó bẹ́ẹ̀. Ibi tó bá yẹ kéèyàn tọrọ yìí, téèyàn bá lọ tọrọ owó, èèyàn tẹ̀. Ibi tó bá yẹ kéèyàn tọrọ òtítọ́, téèyàn bá tọrọ owó bẹ́ẹ̀, àbùkù ní ọkàn yìí rẹ̀. Bàbá ìmọ̀, kò sí ní tí ẹ lè dì ní tẹ́ ẹ ti ń dà bọ̀ tẹ́lẹ̀ àárín ẹ̀yin àtọlọ́hun ní tẹ́ ń dà lọ láti ìsìn, ọlá Ọlọ́run, ọlá bàbá wa kó bàbá yìí. Ẹ wá dákun torí Ọlọ́run, absolute loyalty tí ò ní jẹ ní títí báyìí ni mo fẹ́ kẹ́ fi bá bàbá wa kábíyèsí. Oríṣiríṣi ẹ̀yọ́ máa wá báyìí. Níjọ́ tá à ń sọ̀rọ̀ àti bàbá kọ́tọ̀ jẹ́ mi bàbá wa kábíyèsí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù wọn ìfẹ́ rọ̀bà fín bí atọ́kùn àti eégún ni àtàwọn onílù wọ́n máa ń lù fún eégún pé ò lè ṣe bí bàbá rẹ, ò lè ṣe bí bàbá rẹ, títí tó fi lọ fọ́ gíláàsì ọkọ̀, títí tó fi rí kọ́lá, ò lè ṣe bí bàbá rẹ náà tábàlẹ̀ dálẹ̀ tán owó yẹn yẹn. Mo ní kò sí ìmáàmù tí wọ́n fẹ́ rọ̀bà fín, àwọn alátẹ̀lé wọn ni nígbà máa pè mọ́mù bàbá ọba ṣe mọ̀ pé mọ́mù torí rẹ̀ wá pé dáadáa náà yóò máa ṣe gàrú. Nàmbà tù, nígbà tá a bá wà lóde tí kábíyèsí wà bẹ́ẹ̀, tẹ́ wá gba máìkì tẹ́ ní ẹ̀ kábíyèsí lọ́yẹ kọ́kọ́ kí, ṣùgbọ́n mọ́mù ní kọ̀kọ́ kí, torí tọ́ba gbọ́n bá kírun yóò tò lẹ́yìn mọ́mù ni. Ṣe mọ̀ pé wọ́n fẹ́ tì mọ́mù yẹn wọ náà mọ̀. Ó wá kù sí ọwọ́ ìmáàmù láti fi ọgbọ́n sí ẹni abálábà òun ni bàbá rẹ̀. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo tó fẹ́ tọrọ lọ́wọ́ yìí is absolute loyalty to Ọ̀yọ́ town. Ara àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n lọ jí Ọ̀yọ́ lẹ́sẹ̀ bómi nílùú mi nítorí àtijẹ.
Tábà láǹfààní tí ń bọ̀ sọ́yọ̀, táwọn kan bá ti pé ẹ máa já fún mi báyìí, á fẹ́ yín náà 1 million ẹ fún wọn. Tó dọwọ́ náà. Ìkẹta, wọ́n ní tá a bá ti ń wo ọlọ́kùnrin, èèyàn máa wọra rẹ̀. Absolute loyalty sí mi ọ̀tún màlẹ́ gangan tí mo jókòó yìí àti tí mo dúró yìí bẹ́ẹ̀ ni, àti sí gbogbo àwọn olóyè mọ̀lẹ́ tó kù, nítorí pé àjọ ṣiṣẹ́ papọ̀ ni. Tí bí kan bá ti yin jẹ, wàhálà ti dé o. Tó yí àwọn èèyàn táàrin ọ̀tún mọ̀lẹ́ àti mọ́mù kan bá ti dàrú, problem ti dé. Bẹ́ẹ̀ náà ni àwọn olóyè wa yòókù iná kò sì mọ̀lẹ́ papọ̀. Táàrin ọba ti kúrégé mọ́, ó dọwọ́ yín o. Lẹ́yìn lastly, ipò mọ́mù tẹ́ ẹ jẹ yìí is a word of advice. I don't want you to see it as an avenue to revenge or to oppress. Pé mo ti wá di mọ́mù tán, gbogbo àwọn tó ṣẹ̀ mí wọ́n ti dáràn. Ẹ má rí bẹ́ẹ̀ o. Mo ti di mọ́mù tán, yes. Ní màá jẹ gàba lé gbogbo wọn lórí, ẹ má rí bẹ́ẹ̀ o. Ẹ rí bí opportunity láti uphold the justice, peace and harmony among our people. Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Tó àbóṣìmọ̀lé tẹ bá lọ́rọ̀ tẹ́sán náà ní ṣókí, ẹgbẹ́ fún pàkó yìí ọ̀nà ọ̀sọ̀ ti àwọn agbé wọn nílá.
Sọ́dọ̀ aláàbí bí ó bá ní ẹ bá mi sí kábíyèsí mọ́lá. Ẹ bá mi sí lẹ́ẹ̀kan sí i. Ẹ bá ní gbé ládé lẹ́ẹ̀kan.
Kábíyèsí Aláàfin àgbà gbogbo ọba.
Àkí ayaba, àkí yín, ọlọ́wọ́ jẹ́ kẹ́mi yín ogun, ẹ pẹ̀lú ilé ọlá yìí, lágbára Ọlọ́run, lágbára láti rẹ̀ gẹ́gẹ́ bí. Bàbá ìmọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ọ̀rọ̀ ní ọ̀tún mọ̀ ní ti sọ. Bàbá tó rí àṣọ kan ní bí ìgbà tó jẹ́ pé àkàtúntò fẹ́ gbé nǹkan kan, gbogbo bí wọ́n ṣe wí, àfẹ́kẹ́ tẹ̀lé ẹ dákun nítorí tọ́lọ́run tàbí Ọlọ́run ní lọ́rọ̀ wa rú bí ọ̀rọ̀ wa dáadé kò ní takú bẹ́ẹ̀. La hawla wala quwwata.
Illa billah.
Kábíyèsí ikú bàbá yìí. Kábíyèsí ikú bàbá yìí.
Kábíyèsí o.
Kábíyèsí ikú bàbá yìí.
Kábíyèsí o.
Ọpẹ́ ni mo fẹ́ dú bí kábíyèsí sọ lẹ́ẹ̀kan, torí àwọn òbí tí bàbá gbà mí lọ́sàn-án ló tún ní bàbá ẹ dákun, àwọn ẹni sùúrù ìfẹ́ yẹn tí ó máa tọ̀rọ̀ lẹ́nu, ìfẹ́ yẹn tí ò gbọ́rọ̀ sí lẹ́nu, ìfẹ́ yẹn tí ó máa rí ìlú fín. Alihamdulilayi, ọlọ́ba ń bọ́ bá wa kọ́ ní màá ṣe. Tá a bá ní báyìí ní kò sí tẹ́ ní báyìí ní ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe, kí ni kí la fẹ́ ṣe? Ẹ̀yin ló lórí ọba gbogbo lẹ́nu bá.
Kábíyèsí Aláàfin àgbà gbogbo ọba.
Gbogbo ó máa tẹ̀lé lágbára kò ní bínú. Èmi ẹsẹ̀ bọ́yọ̀ yóò dùn mọ́ wá nù o. Inú tiwa dùn débi tí gbọ́ formation níbi tí mo wà. Allahu Akbar. Tó ọlọ́ba yóò máa gbà mí kọ́ mímọ̀ ṣe o.
Àmín ya Allah.
Ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ àlejò wa o. Gbogbo gbà àdúrà tí kálukú ṣe fún yóò máa bá yín lágbára.
Àmín ya Allah.
Kò sí nǹkan tá a fẹ́ sọ tó ní bá jẹ sínú wa lélẹ̀. Wọ́n tún ní mo pé wọ́n lọ oṣù yóò tún ti parí ọdún 17 bàbá dáa. Wọ́n bá ti gbé wa ń gbòòrò bóòtú ní ọdún àlè bóòtú ní pàákó yìí. Ọwọ́ bàbá lọ̀rọ̀ wà. Àmọ́ bí ẹ ṣe wá ṣe tẹ́ ẹ̀dùn wá ní ọlọ́mọ dùn ún.
Àmín ya Allah.
Ọlọ́wọ́ bàbá mi dùn yín, ìdùnnú yín Ọlọ́run yóò dé kó kalẹ̀.
Àmín ya Allah. Wala quwwata illa billah.
Kábíyèsí bàbá yìí.
Akin.
Kábíyèsí ọba yìí. Kábíyèsí ọba yìí.
Bango B.
Ẹ tó wọlé bí náà.
Àmín ya Allah.
Àdúgbò fọlọ́ lọ tí a ti jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ẹnu ògbófo mi rẹ̀. Ọba mi ní kábíyèsí ìwé wa ìwé wa. Ìtàn àwọn táwọn àmì ní ìtàn ní ìtàn kò sí ọ̀run àfọkànbalẹ̀. Ẹ̀sọ́ ní àná yìí kódà àwọn ọba yìí. Wọ́n àwọn ọmọ wọn rí àdúgbò fọlọ́. Ọlọ́run tó ṣe déédéé ní gbogbo ọ̀yọ́ lóde náà náà.
Àmín ya Allah. Àmín ya Allah. Illa billah. Kábíyèsí.
Ibi awílà ní ọ̀rọ̀ kù sí. Ẹ dákun, àbá àlọ́ bá máa wá kà dáadáa, mo ní ìjẹ́ ìgbà. Aláàjì Kátó. Ibi awílà ní ọ̀rọ̀ kù sí. Ibi awílà ní ọ̀rọ̀ kù sí.
Bàbá mi Aláàfin.
Gbogbo jàmọ́ ẹ bá ń sọ wípé Ọlọ́run máa ṣe máa mú lọ́ta Aláàfin. Ọlọ́run máa ṣe máa mú lọ́ta Aláàfin. Ọlọ́run máa ṣàláàfin lọ́ta ìmáàmù tí a ní. Rọ̀bùlì Alámìnà ọba ẹ̀dá lórí Aláàfin wa ọmọ pọ̀ sí i. Lórí Aláàfin wa ó sì máa pọ̀ sí i. Lórí Aláàfin wa ó sì máa pọ̀ sí i.
Ìwà òsì má kọ̀ sí.
Ọlọ́run máa ṣe máa mú lọ́ba Aláàfin. Ẹ̀rí dáadáa, Ọlọ́run máa ṣe máa mú lọ́ba Aláàfin. Ọlọ́run máa ṣàláàfin lọ́ba ìmáàmù tí a ní. Ní àlàmínà ọba ẹ̀dá lórí Aláàfin ó sì máa pọ̀ sí i.
Torí
Ẹ̀sọ́ ọba ẹ̀dá kábíyèsí Aláàfin. Lórí Aláàfin ó sì máa pọ̀ sí i. Lórí Aláàfin. Ní orúkọ àwọn jàmá mọ́sálásí Jímọ̀ lèmi bá wà ìfọ̀mọ́ lè máa mú o. Àmọ́ àwọn ni wọ́n ṣáájú máa táwọn máa kírun lẹ́yìn wọn. Assalamu alaikum wa rahmatullahi.
Wa alaikum salaam wa rahmatullahi. Ẹ̀ ní tí lọ. Ṣé rí àwọn ẹdúró ẹdúró, ṣé rí àwọn ọmọlé ìmáàmù, wọn ni máa ń pa àwọn náírà lè mọ́mù ọmọlé ọdún náà ni mo sọ, mo ní àwọn ọmọlé ìmáàmù ni máa ń pa àwọn náírà lè ìmáàmù wọn. Wọ́n mọ sàárà jẹ wọn mọ́ bílẹ̀. Ṣé wá rí ní èdè yìí, a ní ẹ̀mú ọgbẹ́ wa ẹ̀kàn kì, ẹ̀mú wàdúrà wa ẹ̀kàn kì, bẹ́ẹ̀ bá mówó wá àní wé láwà ní fún ìmáàmù yìí. So bàbá ẹ bá.
Ẹ Yorùbá ní Muhammad. Alága ọlọ́mọdé inshallah. Ẹni ọba mú gbà dandan ní kò mú owó ná. Bàbá wa sàlàrí tó wọn lówó wà owó àlòkí ń bà ní bàbá wa àgbà tí wọ́n jẹ́ baálé fún wa nínú ilé ìmáàmù ẹ̀sà yẹsà. Wọ́n ní 500,000 àwọn mú wa, Ọlọ́run ṣe lọ́rùn bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣe máa mú lọ́ta láàfin. Bàbá wa àgbà ìmáà owó àgbàdà lápapọ̀ yín.
Jama ìwọ wọn wá.
Ọlọ́run lóore ọba wa ó sì máa pọ̀ sí i rọ́pìlẹ̀ àlámìnà ọba ẹ̀dá lórí Aláàfin ó sì máa pọ̀ sí i. Aláàfin ó sì máa pọ̀ sí i. Gbogbo àwọn tí wọ́n bá àwọn àgbà ìmáàmù wa láti Ìbàdàn ẹ̀yìn dà. Ẹ̀ẹ́dẹ́lẹ̀ towótowó ni, towótowó ni, towótowó ni, owó ní ilé ńlá ni. Bàbá wa àgbà ìmáàmù àwọn ni wọ́n kówó tó pọ̀ rẹ̀gẹ̀rẹ̀ yìí wá. Gbogbo bàbá ìmáàmù wọ́n ti mú wá. Gbogbo àwọn tí wọ́n bá bàbá wa láti Ìbàdàn. Bàbá àfa wa ẹ̀sà òkè owó ₦10,000 wọ́n tẹ̀lé bàbá wa àgbà ìmáàmù wá. Ọlọ́run lórí bàbá wa Aláàfin ó sì máa pọ̀ sí i. Lórí Aláàfin ó sì máa pọ̀ sí i. Bàbá wa láti lé ìmáàmù, ẹ̀gbọ́n bàbá wa ìmáàmù, àwọn náà mú owó tí wọ́n wá lórí Aláàfin ó sì máa pọ̀ sí i. Akéwọ̀n Ọ̀yọ́.
Lórúkọ bàbá wa, lórúkọ náà ọba àkọ́kọ́ àti ànábì wa Muhammad, lórúkọ bàbá wa láàfin tí wọ́n jẹ́ ọba gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀sìn kábíyèsí tó. Bàbá ní àwọn ti ṣàdúrà sí.
Àwọn ṣe àdúrà sí àbùkí yìí. Kẹ́mi bàbá ìmáàmù ogun lórí rẹ̀ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fọkànbalẹ̀ ló gbèsè ayé yín. Wọ́n sọ yín dọ̀tá nù ìlú dáwọn Ọ̀yọ́ ọmọ fẹ́ràn yín bá a ti fẹ́ràn yín tó bá jẹ́ àmà lọ Kẹ́mi yọ ọmọ gòkè fọkànbalẹ̀ ọmọ ẹ̀sìn aláàgbá ń jàmá.
Allahu Akbar.
Ẹ̀sìn aláàgbá ń jàmá.
Allahu Akbar.
Bákan náà, bàbá wa láàfin ọba ilẹ̀ Yorùbá ni wọ́n o. Ìmáàmù táwọn jẹ yìí, ìmáàmù Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni. Torí wípé Aláàfin ọba gbogbo ilẹ̀ Yorùbá ni sẹ́. Ìmáàmù mi tí mo yàn, ìmáàmù ilẹ̀ Yorùbá ní kábíyèsí fún bàbá yèyé.
Náà màmá wa náà àti Ọ̀yọ́ Mèsì, bàbá wa Gbági àti Ọ̀túnmọ̀lé, bàbá wa Bákòyí, bàbá wa Ọ̀túnmọ̀lé àtòsímọ̀lé, gbogbo wa papọ̀ abẹnú kò wípé fìlà yọ ọmọ yín lórí olórúkọ bàbá wa láàfin yọ ọmọ yẹn sí aláàbáyà máa kò ní lórí tútù kọ́ máa lórí fífọ́, kọ́ máa lórí tútù kọ́ máa lórí fífọ́, fìlà ẹ̀yẹ lórí ìmáàmù kọ́ máa lórí kọ́ máa lórí. Ibi àwẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ kò sí, ibi àwẹ̀ ìlànà lọ.
Ẹ dákun, ẹ máa gbọ́, ṣe rí ẹ báyìí ti lálákọ̀wé bọ̀ mo ti fọ́ọ̀sì ẹ̀yìn àbá nígbà tẹ̀mí bẹ́ẹ̀ joyè, èmi ò mọ̀. Nígbà àwọn ògbà sọ̀rọ̀ mi, wọ́n lọ fẹ́ yẹn lè jìkà owó náà fi gbé jìkà mi. Nígbà àwọn ògbé bílà, wọ́n ní ọ̀sá ẹ̀sìn. Nígbà àwọn àgbẹ̀ mi ńlá wà ní wọ́n ló ta kókó bí ẹ̀mẹ́jọ, ó ti fẹ́ ta kókó. Wọ́n torí tí bàbá wa láàfin bá bà dáwọn dúró. Bàbá wa mọ́tò láti wé fún ọba ọba ní parí ẹ̀. Ẹ wá jó ta kókó tó máa sanwó. Lórúkọ bàbá wa láàfin, owó láwà ní ìfún bàbá wa ìmọ̀ bàbá
Lórúkọ Ọlọ́run.
Kò ní gbóná mọ́ mi lórí o, àlòjẹ àlòkó àlòjìnà. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀mí àlùkọ́wọ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀mí ọba wa láàfin fi Ọlọ́run.
Ilá ilá aláṣẹ ilá àṣẹ. Ẹ máa wí pé kó máa lójú kó máa lórí fífọ́. Ọ̀dọ́ òun kọ́ máa lójú kọ́ máa lórí fífọ́. Láwà ní ẹ̀yẹ lórí bàbá ìmáàmù kọ́ máa lórí fífọ́. Ọbẹ̀ tàbùkù kọ́ máa lórí fífọ́. Ó ti tàbùkù kọ́ máa lórí fífọ́. Owó ní ẹbí ó ti tàbùkù. Ó ti tàbùkù owó ní ẹbí wé. Àárọ̀ ẹni ó ti tàbùkù. Àìsàn láwa ní lórí bàbá ìmáàmù ọmọ.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ẹ gbogbo ìyẹn dákun, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ lọ jókòó. Bàbá ìmọ̀
Ah.
sẹ́yìn báyìí. Wọn láwọn dúpẹ́ àwọn ọmọ lórí o.
Ẹ
Wọ́n ní kọ́lọ́ jẹ́ bàbá wa láàfin ogun, kọ́lọ́ jẹ́ mi olórí ogun. Wọ́n ní lásìkò táwọn jẹ ìmọ̀ọ́mù yìí lọ́ọ́ yóò ní bàjẹ́ o. Àní gbogbo wa ní dàrú. Bàbá wa láàfin wọn lẹ́yìn tẹ̀gbà ọlọ́jà ò ní jẹ yín, wọn lẹ́yìn lẹ́yìn lè ọ̀tá ẹ borí àbínú ẹni. Ipò yìí àlògbó àlòtọ́ àlòdọ́jọ́ alẹ́ kan gẹ́rẹ́ ní Ó ti dá báyìí àìní dáná Ọlọ́run ní fi sọ̀rọ̀ yìí.
Àmín ya Allah. Àmín. Illa billahi al-azim.
Àdúrà àpárí àwọn àṣe kó tó ní bá ṣe bàbá ìmọ̀ràn fúnra yín appreciation fún kábíyèsí láàrin ìṣẹ́jú 2, láàrin 2 minutes. Ẹ má jọ orúkọ ẹ ti sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ ti kí wọ́n kí wọ́n, but public appreciation fún kábíyèsí within 2 minutes. Kásàdó àparí ká má dára bàbá lágara kábíyèsí o.
الحمد لله رب العالمين الذي بنعمته تتم الصالحات والحمد لله رب العالمين على كل حال. Ọpẹ́ dídú kì í sú Ọlọ́run, àsàlátù kì í sú ànábì. Ṣùgbọ́n mo fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀ àti àlùbáríkà tánàbí wa sọ́dọ̀
Sallallahu alaihi wasallam.
Àtàwọn ajẹnu wúyẹ́wúyẹ́ láì sí pé wọ́n ń jobi àbí wọ́n jẹ orógbó tẹnu ò ní dúró. Mo tún fàgbẹ́kà wọn bẹ Ọlọ́run. Kàkà kí wọ́n sùn lóru, wọn fàtàkójú ni fìlìmọ̀lá ilẹ̀ àlá ilẹ̀ ẹ̀tẹ̀sìmọ̀. Àwọn tí wọ́n wà lókè tí wọ́n ń settle all affairs. Bàbá Aláàfin, Ẹ̀ ní kú láéláé. Àlùkùránì sọ nǹkan pé wa tarakna alayhi fil akhirin. Ọlọ́run ṣe yín kù títí láéláé. Ọlá títóbi Ọlọ́run. What you did for me cannot be expressed by words of mouth. It is very phenomenal. So wọ́n á fi àsìkò yìí dúpẹ́ Ọlọ́run. Sẹ́ni gbogbo nǹkan láyé ní sábàbí o. Fa àti bá a sábàbà.
Wọ́n lè dìbò mí nǹkan yìí o.
Quran ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbàgbé sábàbí ẹ̀, tí sábàbí bá ti yẹ kó lára ntòsí inú òkú bẹ́ẹ̀ mọ́. Kábíyèsí, I pledge my complete loyalty unto you. I pledge my complete sincerity unto you. I pledge my complete honesty unto you. Nítorí pé ọmọ èyí bá pè ní ilé ẹ̀ kó ṣe aṣọ dá. Àwọn bàbá wa ṣe dáadáa fáwọn bàbá àtàná la fi ń jákè gbẹrú. Ẹrú kan, màálùú kan, lẹ́bí ìjìmọ̀, àṣàlẹ̀ ní jákè gbẹrú lásán.
Ọmọ akéwùgbẹ̀rú, ọmọ akéwùgbẹ̀kọ,
Ọlọ́run ọba yóò ṣe yín ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlá àjọ kan sọ Ọlọ́run. Èmi kọ́ Ọlọ́run ní, èmi kọ́ Ọlọ́run ní, bàbá wa ló ṣàdúrà fún wa, àwa kọ́ Ọlọ́run ní, ìyá wa ló ṣàdúrà fún wa, àwa kọ́ Ọlọ́run ní, ẹni ló ṣàdúrà fún wa, àwa kọ́.
ọmọ ẹrú ní í ṣe ní ẹ̀kọ́ kìí síyàn.
Nínú àwọn ẹni tí wọ́n wà lórí ilẹ̀ ní bàbá kábíyèsí wa. Kẹ́lẹ́ bá wàá mọ̀ pé ọpẹ́ ọ̀pọ̀. When I was in primary school, àwọn nǹkan nìkan. Torí kò ṣe àánú yìí sì dúró. Torí kò ṣe àánú yìí sì dúró. Nítorí pẹ́sẹ̀, torí pẹ́sẹ̀ o, àánú yìí dúró.
Wọ́n wà tún wí báyìí.
Kábíyèsí, mo kí Ọlọ́run, mo sì kí ẹ̀yin náà. Bọ́lọ̀ bá ní ẹ ṣe, tẹ́ ẹ bá lọ́kìtì mọ́ lọ́run lọ, yóò tiẹ̀ bí léèrè, eléyìí ó ti lọ náà. Ẹsìn tọ́lọ́run ní ẹ̀sìn, Ọlọ́run ò ní pa yín lẹ́sàn-án dáadáa. Ọlá àjọ kan sọ Ọlọ́run. Tí bá ní kí n máa sọ̀rọ̀ tí ó fi di 9 ní ìdílé sọ kí n sì ní kíkà pé méjì. Àlùfáà ni mí and I'm a lawyer by profession. So I can talk and talk fluently and effortlessly. Kábíyèsí, ẹ ní sáré. Gbogbo ẹni tó bá sọ pé ó kù bí tẹ́ gbà, gbogbo ẹni tẹ́ wà bí kábíyèsí nìkan ni kó lajú àti olórí ẹ díjú. Ẹ wá ké kúlẹ̀ àwọn oṣù rábì ní asibáyé falaki méjèèjì tọ́ka ìkọ̀ hàn. Ẹnì kan máa lajú, ẹni bá sì lajú gbogbo tí máa lọ tó bá forí ara ẹ̀ ní ayé ìṣàgbé o. Kábíyèsí nìkan ni kó lajú àti olórí káwá sí kúlẹ̀ àwọn oṣù rábì falaki rábì ní èsì lọ́dún tẹ̀ lajú o. Bismillahir Rahmanir rahim. Kúlẹ̀ àwọn oṣù rábì falaki. Min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas. Al-Fatiha. Bismillah. Ẹ dákun, on behalf of Kábíyèsí, who happens to be an undisputable imperial majesty in the whole of Yoruba land, no challenge, no denial, no deletion. You are a king of all kings and you continue to stay and remain king of all kings, no matter whose ox is gored.
Kábíyèsí Aláàfin àgbà gbogbo ọba déédéé Kútọ́nù.
Mo ń forúkọ yín kí gbogbo ará Ọ̀yọ́ pátá àtọmọ Ọ̀yọ́ pátá pé ẹ kú àtìlẹ́yìn kábíyèsí, ẹ sì kú àtìlẹ́yìn mi. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo akéwùgbẹ̀rú lápapọ̀ pátápátá pé ẹ kú àtìlẹ́yìn mi, ẹ sì kú àtìlẹ́yìn kábíyèsí. Gbogbo àwọn adájọ́ jẹ́ àti gbogbo ajókìdẹ̀rú, gbogbo ọmọ ilé ìmọ̀mù pátá lọ́yọ̀ọ́, ajókìdẹ̀rú àti akéwùgbẹ̀rú, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ yìí pé ẹ ṣeun gan. I had called all the contestants immediately I received your news. Adẹ̀jọ́ sọ̀rọ̀ dáadáa, so kò bàjẹ́. Gbogbo wọn pátá ni mo kí pé ẹ ṣeun o, and alhamdulillahi, they responded very animatedly. Kábíyèsí, it's going to be well with you and you continue to remain
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí fún ìgbàláyè tí wọ́n fún wa. Kọ́lọ̀ ń járí bàbá pẹ́.
Ẹ dákun, kó tó kan àdúrà bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ já gbọ́dọ̀ gbogbo èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àdúrà parí, ẹ jọ̀ọ́, ẹ dákun. Appointment letter bàbá ìmáàmù ó ti wà lọ́wọ́ mi láti Tuesday. Mo ní mo mú wáyé. Mo wá fẹ́ tọrọ lọ́dọ̀ bàbá kábíyèsí, mo gbàgbé, ó yẹ kí n ti sọ fún wọn ní inú ilé tẹ́lẹ̀. Mo fẹ́ fún bàbá kí bàbá wa ìmáàmù dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, kára amúlétí ká fi bá wọn ya fọ́tò tí ó máa jẹ́ evidence fún gbogbo ayé pé kì í ṣe kangaroo wo òdodo ní o. Kábíyèsí, kábíyèsí kó bàbá yìí ẹ̀kọ́ oríṣiríṣi.
Ẹ ṣe kábíyèsí fàláàfin. Gbogbo ọmọ akéwùgbẹ̀rú, ẹ̀ kú oríire.
Presentation of appointment letter by His Imperial Majesty to the new Chief Imam of Oyo Land. Kí Ọlọ́run kó fi àlùbáríkà sí. Bàbá wa Aláàfin, Ọlọ́run jẹ́ sí pẹ́ o, Ọlọ́run jẹ́ sí jìnnà, èyí tẹ̀ sí yìí ìdúgbò yín lọ́wọ́, àlékún dáadáa yóò máa jẹ́ ti yín. Àdúrà parí ní ìṣẹ́jú kan, bàbá wa kábíyèsí ti wọnú ilé lọ.
Akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ wọ́n sọ̀rọ̀ rí ilé ìyá ìyá ìmọ̀mù.
Àtúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá kábíyèsí, Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ lẹ́nu o. Àpàdà sí kò ní tọ́ sí. Ẹ lásìkò, ẹ lásìkò, ẹ borí ọ̀tá, ẹ borí mùnáfìkì. Ọjọ́ tá a dá sọ́nà èyí náà lẹ́sìn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn àdàlà àtẹ̀lé yín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Ẹ̀sìn kábíyèsí náà fi ó. Wọ́n lé ẹ̀mẹ́ta lẹ́sẹ̀ o. Wọ́n lókè kọ́lá ìwó. Kábíyèsí o.
Bàbá, bá mi gbé dání. Súnmọ́ wọn, súnmọ́ wọn díẹ̀.